Tukọ̀.
Ìjẹni.
Kí ló ń gúnyán? Kí ló ń bẹ lábẹ́ abọ́? Kí ló ń bẹ lábẹ́ akọ?
Oko.
Kí ló mú wa kóbò lójú ara?
Àbòsí.
Kí ló mú wa kókó ní kìíní?
Ẹ̀tàn ni.
Kí ló mú wa kóbò lójú ara?
Àbòsí.
Kí ló mú wa kókó ní kìíní?
Ẹ̀tàn ni.
Alábòsí ń kóbò lójú ara ká. Ẹ ò dáyé lóde, òbòlòbò ń jẹ́ kó lórúkọ méjì. Amóye kú ọmọ àjíkí. Àrídàtọ̀ pọ́lẹ̀ amúniṣìwí, amúnirẹ̀ ẹ̀rín láì tẹ́tẹ́tẹ́. Bókó bá yọ̀ọ̀dà tó ń forí dánú, òfò nígbàdà lọ́wọ́ oko. Wọn ò ní fẹ́ lómi ṣe mí, òbòlòbò ń jẹ́, òbòlòbò ń jẹ́ ìdẹ̀ra kọ́ ni. Kí ló mú wa kóbò lójú ara?
Àbòsí.
Kí ló mú wa kókó ní kìíní?
Ẹ̀tàn ni.
Kí ló mú wa kóbò lójú ara?
Àbòsí.
Kí ló mú wa kókó ní kìíní?
Ẹ̀tàn ni.
Ẹ̀yẹ kókó ní kìíní, oko lóko ń jẹ́. Okòrè o ọba ọmọ, alala lulu alulu lala, orí gbọgbọrọ ó dàbí ọparun, bàbá alákẹ̀tẹ̀ lórí tó ń dán, àfàìmùkọ ó gbẹ́kunlé mú, àfàìtọ́nà ríran òru, alálùbọ́sà rogodo lábẹ́, pẹ̀lú kóró méjì tó ní. Ọlọ́run máa yọ oko lọ́rọ̀ àbọ̀, olórí fífa bẹ́ mọ́ ṣílá, amóríyá àmàràyá gágá, oko kìí ṣe kíní, oko lóko ń jẹ́, oko lóko ń jẹ́, ìtura ní fún ọmọ. Àjànàkú òdòbò jẹ́jẹ́, a máa dóni bí ẹni ńlá kí àfi gbàgà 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 gbàgà.
Ẹ̀yin guys.
Ẹ̀yin boys, ẹ bá ń gbọ́n bò yí gbẹ́ o.
Jangala jùbù ìjùbù ìjùbù jangala.
Ẹ bá ń gbọ́n bò yí gbẹ́ o.
Jangala jùbù ìjùbù ìjùbù jangala.
Ẹ ti wájú ẹ tẹ̀yìn gbọ́n.
Jangala jùbù ìjùbù ìjùbù ẹnu mọ́.
Ẹ tọ̀tún ẹ tòsì gbọ́n.
Jangala jùbù ìjùbù ìjùbù ẹbí.
Ó ń kígbe ẹ fi alẹ́ nu.
Jangala jùbù ìjùbù ìjùbù ẹgbà sí.
Ẹ̀gbọ́n, ẹ má jẹ́ kí kan rí oúnjẹ.
Jangala jùbù ìjùbù ìjùbù ẹbí sí.
Ẹ bá ń gbọ́n bò yí gbẹ́ o.
Jangala jùbù ìjùbù ìjùbù
Mo ní ẹ bá ń gbọ́n bò yí gbẹ́ o.
Jangala jùbù ìjùbù ìjùbù jangala.
Ẹ ti wájú
Kí ló ṣẹlẹ̀?
tẹ̀yìn gbọ́n.
Jangala jùbù ìjùbù ìjùbù ẹnu mọ́.
Ẹ tọ̀tún ẹ tòsì gbọ́n.
Jangala jùbù ìjùbù ìjùbù ẹbí ha.
Ẹ bá ń gbọ́n bò yí gbẹ́ o.
Jangala jùbù ìjùbù ìjùbù ẹgbà sí.
Inú ilé balùwẹ̀ ẹ̀gbọ́n.
Ẹ káàsán, ẹ káàsán, ẹ kú dédé wòye gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ṣé dáadáa ni mo bá yín? Ẹ jẹ́ ń pa ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣàlàáfíà lẹwà, ẹ káàbọ̀. Tẹ bá rí àkọlé tí mo fi sí orí kinní yẹn, mo ní oko coded. Mo ní àwọn obìnrin kan lórí ètò yìí tí wọ́n wá oko coded. Oko coded yẹn, gẹ́gẹ́ bí mo ṣe sọ, láti Chicago. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti send message sí mi bọ̀, ẹ má jẹ́ kí n tàn yín, ó ti pọ̀ jù mí tí ẹ mẹ́ni tí mo so mo ti ní kí wọ́n wà lórí ètò táwọn ọkùnrin from Chicago àbí Texas tó bá pè wọlé tí wọ́n ní oko coded. Oko nǹkan tí mo bí bá oko coded, máa ṣàlàyé fún yín. Tí wọ́n ní oko coded, àwọn obìnrin yẹn wọ́n á lè pè wọlé, wọ́n á pick lójú gbogbo yín, so that kò ní di wípé nígbà tá a ṣe ètò tán, àwọn èèyàn kan ṣe máa pè mí pé ẹ ò bo coded kíní kan. Àwọn obìnrin yẹn wà lórí ètò báyìí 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 fúnra rẹ̀ á pick nínú àwọn obìnrin ọkùnrin tó bá pè wọlé láti Chicago àbí Texas. Kí ni mo mí bá oko coded? Oko coded ni oko dídó má jẹ́ kéèyàn gbọ́. Obìnrin yẹn, mi ò mọ status yẹn, mi ò mọ bóyá ó lọ́kọ, mi ò mọ anything, but oko má jẹ́ kéèyàn mọ̀ pa ń dóra wa, a ní anything attached, wípé a fẹ́ gbádùn ara wa, a fẹ́ dóra wa lọ, a fẹ́ múnú ara wa dùn, kò sí fífẹ́, kò sí any responsibility, a fẹ́ dóra wa ni, a fẹ́ múnú ara wa dùn. Níjọ́ tó kó bá ti ń yún ẹ, tó bò bá ti ń yún mi, ká pàdé, ká dóra wa, gbé mi jáde, ká jọ jẹun, ká lọ́jà ara wa, ká dóra wa, ká enjoy ara wa. Bóyá àjọ lọ́rọ̀ tájọ fẹ́ sọ, àjọ sọ. Àwọn okó tí ò ní any okó tí ò ní kí ni mo fẹ́ sọ náà o, báwo mo ṣe máa sọ̀rọ̀ yìí o, okó tí ò ní commitment pé ah, tó bá lóyún, mi fẹ́ mọ̀ bóyá olóyún mọ̀ bó ṣe máa ṣe àtọ́fẹ́ apẹ́ bímọ fúnra wa, àlàfẹ́ bí afẹ́ fímọ́ra wa. Àwọn okó tá a fi ń ran ọkọ ilé lọ́wọ́, Okó tí wọ́n fi ń ran ìyàwó ilé lọ́wọ́, bóyá ìyàwó ilé tó rí ẹ gbálẹ̀, tí ò satisfy ọkọ ẹ̀, tí ò tọ́jú ọkọ ẹ̀, àwọn okó tí àwọn òbò tí wọ́n fi ń ran ọkọ wọn lọ́wọ́, bóyá ọkọ tó ti ní diabetics, tó ti ní hypertension, ọkọ tí ẹ pé bóyá medication ti pa, ó ti gba okó lọ́wọ́ ẹ̀, kò jẹ́ kó lè ṣe dáadáa fún ìyàwó ẹ̀ mọ́. Àwọn okó tí wọ́n fi ń ranrú àwọn yẹn ìyàwó wọn lọ́wọ́, òun náà ń pè ní okó coded, coded okó. So ìwọ tó bá ní coded okó, àwọn tó bá dẹ̀ ní coded okó yìí, òòṣà tí ò bá lè gbèyàn kó ṣèyàn bó ṣe báyàn. Àwọn tó bá ní coded okó yìí, wọ́n gbúdọ̀ rẹwà, torí pé obìnrin ò ní kankan láti, ẹ gbúdọ̀ ṣe é wò, ẹ gbúdọ̀ neat, ẹ gbúdọ̀ dùn ún wò, ẹ gbúdọ̀ lè gbé obìnrin jáde pé bí a kò jẹun, kò ṣe pé bí a kẹ gbá carry responsibility ẹ̀ bọ̀, kó jẹun, kẹ gbé sí, kẹ lodge sí nice hotel. Ẹ gbúdọ̀ máa rùn dáadáa, ẹ gbúdọ̀ lè fa irun oko, irun abẹ́ ẹ̀pọ̀n yín, ẹ gbúdọ̀ clean, ẹ gbúdọ̀ jẹ́ rubbish, ẹ gbúdọ̀ jẹ́ I never chop, ẹ gbúdọ̀ jẹ́ pé èyí tẹ́ pé ẹ máa wọṣẹ́ gbogbo kólà ọrùn yín á máa rùn. Obìnrin ò ní responsibility kankan tó fẹ́ gbé lórí yín, kò fẹ́ mọ̀ bóyá tẹ́ bá ti dọ̀tí, ẹ̀ kójú òṣùwọ̀n ni. Tẹ́ bá dọ̀tí, ẹ̀ kójú òṣùwọ̀n. Tẹ́ ẹ bá mọ́, ẹ̀ kójú òṣùwọ̀n. Tẹ́ ẹ bá mọ̀rọ̀ sọ, ẹ̀ kójú òṣùwọ̀n. Irú àwọn okó báyìí, obìnrin ò ní fún yín ní second chance. Obìnrin ò ní fún yín ní second chance fún irú àwọn okó báyìí. Tó bá ti rí ẹ, torí ẹ tó bá pè wọlé láti Texas àbí Chicago, mọ̀ wípé o tójú ara ẹ, mọ̀ wípé tó bá dúró gan, ọmọkùnrin ní ẹ, torí àwọn obìnrin máa wá fún mi ní report, máa dẹ̀ gbé report yẹn wá. Oko coded ni. Ìyà ọ̀nà méjì ò kí ń jòkú gbẹ́, ìyà ọ̀nà méjì ò kí ń jòkú gbẹ́. Kò sí oore kankan tí o fẹ́ ṣèpá tí ìpá ẹ̀ fẹ́ ṣèdí obìnrin ju okó tó wà lábẹ́ ẹ̀ lọ, àti pé bí ẹjọ́ lọ jẹun, kò sí nǹkan kan. Ìwọ gọ́gọ́ ló ní ìtòbìnrin yẹn, because ẹjọ́ máa máa sọ̀rọ̀, ẹjọ́ máa máa tàkúrọ̀ ọ̀rọ̀ sọ. So ẹ jẹra yín lẹ́nìtìn ju pé ẹ ti ń sọ̀rọ̀ lórí phone. Ẹ bá dẹ̀ meet, ẹ ti mọ̀ pé ìjọ́ tẹ bá fẹ́ meet, kò sí pé "I am still watching, I'm still looking at you whether your attitude will be suitable for me." Kò ó fẹ́ wo attitude. Ìjọ́ tẹ bá ti pàdé báyìí, fẹ́ dóra yín ni. O ò ní jẹja kó jẹ pepper soup lásán, kó wá máa ta yín, kó di story. Irọ́. Ó bá ti jẹ pepper soup, ó jẹja, ó ti mọ̀ pé lẹ́yìn ẹ̀ báyẹn ń lọ dóra yín ni. Nítorí ẹ ní pàdé ní eatery tí ò ní hotel, tí ò ní room. Àwọn eatery tẹ́ ti máa pàdé, àwọn eatery tẹ́ pé bẹ́ẹ̀ bá ti jẹun tó, kẹ́ gba room ni. Oko coded nìyẹn. Àwọn eatery tẹ́ bá ti pàdé báyìí, ẹ bá ti jẹun tán, ẹ gba room. Ìyẹn yàtọ̀ sí matchmaking. Ẹ bá ti jẹun tán, kẹ́ gba room ni. Anytime tẹ́ bá ti fẹ́ meet, ẹ ti mọ̀ pé you are meeting on business. Kí ni business? Ẹ fẹ́ dóra yín. Business meeting ni. Kò sí pé bóyá kinní kan, ẹ fẹ́ dóra yín ni. Ẹ bá dẹ̀ ti dóra yín tán, kó ní kálukú máa bá tiẹ̀ lọ́tún díjọ́ tẹ́ ẹ bá tún nídìí service ara yín. Oko coded nìyẹn. Ó dijọ́ tẹ́ bá tún need service ara yín, kẹ́ tó tún pera yín, ẹ tún pera yín. Ẹ ní ever meet ní eatery tó ti ń gba, tẹ́ ti máa sanwó, tẹ́ máa lọ. Ẹnìkan ò jèèyàn kan gbé, ẹjọ́ ń ṣera yín lóore ni. Obìnrin ò ní rò bóyá òun dóhun kó wá fóun ní nǹkan, àbọ́kùnrin rò bóyá òun dó. Tó bá sanwó oúnjẹ lẹ́nìí, tẹ́ bá tún máa meet again, obìnrin ló máa san, torí wípé oko coded, obìnrin nídìí okó ẹ̀, ìwọ náà nídìí òbò yẹn. Kẹ́mi òjò bá rọ̀, obìnrin nídìí okó ẹ, ìwọ náà nídìí òbò. Ìyẹn kò sí wàhálà. Respect dẹ̀jọ́ máa wà, torí ò ní nǹkan kan tó fẹ́ tọrọ lọ́wọ́ obìnrin yẹn, obìnrin yẹn náà ní nǹkan kan tó fẹ́ tọrọ lọ́wọ́ ẹ̀. So okó tó wà lábẹ́ ẹ, kó o tó qualify fún okó coded, okó tó wà lábẹ́ ẹ láti ní àlùbáríkà, okó ẹ láti ní ìkìmí. Owó tó bá jẹ́ pé 2 minutes, o ò qualify fún irú àwọn ilé yìí. Fuck making ni, not matchmaking. Fuck making, fuck making lélẹ́yìí, fuck making, kò ṣe matchmaking. Okó tó wà lábẹ́ láti qualify, okó 2 minutes kò wọlé pé ó máa dóbò 2 minutes. Okó kúbòkúbò, okó ẹ̀ lè má tóbi jù bòun láti dóòbò obìnrin, kóbìnrin mọ̀ pé iṣẹ́ bà òun lára. Tó o bá ti qualify fúnrú àwọn okó báyìí, àbí má tiẹ̀ wulẹ̀ pè wọlé láti Texas àbí láti Chicago, má wulẹ̀ pè wọlé, má pè wọlé. Ìwọ ọkùnrin láti London, láti má pè wọlé. Tó o bá ti qualify fún irú okó ìtókù ẹ̀, ò bá ti pé ojú òṣùwọ̀n, má pè wọlé. Okó tó ń damira láàrin ìṣẹ́jú 2 kò wọlé, o ò lè pè wọlé. At least òun láti lè dóbò obìnrin, ó pẹ́ jù 7 minutes, òun láti lè dóbò.
Ó pẹ́ jù àrírú ẹ̀rí, ó láti lè dó 7 minutes, ó láti lè lá òbò. Kò sí pé mi ò mọ̀ bó lá. Ó láti mọ̀ finger òbò dáadáa. Àwọn okó coded ní iṣẹ́, iṣẹ́ ló fẹ́ ṣe, ó fẹ́ ṣiṣẹ́ ni. Òbò coded, òbò coded ò kì í sọ pé òbò ń ta mí, òbò ń ta mí. Ever ready lòbò coded. Òbò coded ní láti neat. Òbò coded ní láti shave dáadáa. Òbò coded, tó bá pè é báyìí, tó bá alágbẹ̀dẹ wọn bá lurin báyìí, òun láti dáhùn. Òbò coded ni. Ẹ jẹra yín lẹ́ni tí ìjọ tó bá ti fẹ́ dóko, lágbájá níbo ló wà, já pàdé. Ó ti mọ̀ pé ìjọ tó kó bá ti wẹ́dọ̀, ìwọ ló máa sanwó ńjọ́ yẹn. Lágbájá, já pàdé. Ìjọ tó bá ti fẹ́ dóko, lágbájá níbo ló wà, mo fẹ́, wàá ti sọ fún lórí fóònù pé mo fẹ́ dóko. So ìwọ ọkùnrin tó ò bá tó gbangba sùn lọ́yẹ́, má pè wọlé, torí tó bá wá fẹjọ́ ẹ̀sùn mi, ogun àgbọ́tẹ́lẹ̀ ò kì í parọ́ arọ tó bá gbọ́n. Tí okó ẹ̀ ò bá ti kú ojú òṣùwọ̀n, tí agbára ẹ̀ ò bá ti kún ojú òṣùwọ̀n, tí òbú ẹ̀ ò bá ti kún ojú òṣùwọ̀n, tí agbára òbú ẹ̀ ò bá ti kún ojú òṣùwọ̀n, má wulẹ̀ pè wọlé. Mo láwọn èèyàn tó wà lórí fóònù, torí tó bá ti pick, tó bá ti ní obìnrin báyìí, ọkùnrin báyìí, ọkùnrin báyìí làwọn fẹ́, mo máa máa ṣọ́ yín ni. Ìwọ tó bá ti mọ̀ wípé okó ẹ 2 minutes ló ń damira, o ò lè dóbò 7 minutes, o ò mọ̀bó lá, o ò mọ̀bó finger, dúró di matchmaking. Fuck making leléyìí, fuck making, fuck making la fẹ́ ṣe nísìn. So tó bá ti mọ̀ pé o ò mọ̀bó lá, o ò mọ̀ finger, o ò mọ̀ dóbò, okó ẹ kò ní kìmí, okó ẹ tírín kò jẹun kánú, okó ẹ ó ti gbàbọ̀dè, má pè wọ́, má pè. Dúró di matchmaking. Gbogbo èrò àwọn kó special, àwọn ló lè pè ń sìn. Àwọn tó kó wọn special gidi, tó kó wọn mọ adùn òbò gidi, àwọn adóbò gbin, àwọn adóbò rẹ́rìn, àwọn tó máa dóbò tí ọmọ tí obìnrin máa jí láàárọ̀ tó máa ní ire, ire orí mi àfire lòún rí, àwọn ló máa pè nísìn. Ìwọ tó bá ti mọ̀ pé okó ẹ̀ ò wọlé sínú gbogbo nǹkan tí mo ṣàlàyé lẹ́yìn, má wá disgrace ara ẹ̀. Mo sì fẹ́ gba ìpè láti Texas, láti Chicago àti London, torí o máa describe ìṣẹ́jú tó fi ń dóbò. Mi ò fẹ́ olóbò 2 minutes, mi ò fọlọ́kọ́ wíwọ́. Àwọn kókó wà tó bá gùn báyìí, wọ́n tún máa curve báyìí ni. Ẹ̀hẹ́n, wọ́n ti ń pè mí láti Maryland. Hello.
Hello, láti ìgbà mo bá sọ̀rọ̀.
Àti kálẹ̀ ń bá sọ̀rọ̀. Ọmọ ọdún mélòó ló ń pè mí? Ṣókó kódédoko lẹ ní, àbókò matchmaking? Ṣókó fuck making lẹ ní, àbókò matchmaking?
Ẹni wọn ló wà lọ́wọ́ mi.
Irọ́ o, mi ò fẹ́ oko fuck making ni mo fẹ́ lọ́wọ́ yìí, mi ì fẹ́ oko matchmaking.
Fuck making náà ni.
Fuck making.
Fuck making ni mo bá
Ẹ describe oko yín bó ṣe ń ṣiṣẹ́ kẹ́kẹ́ tó.
The DC ó ń ṣiṣẹ́ all the time na. DC ni wà. Èmi ò sí ní Chicago àti Atlanta tó ń sọ DC mo wà ní airport gan, mo fẹ́ fún sí ní ìbẹ̀rẹ̀ ní program ẹ̀yọ́ mi ní kí n pè mí.
Ẹni DC lẹ́wà, Washington DC.
Yes.
Ẹ kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ describe oko yín náà kí n mọ̀ bóyá ó kójú òṣùwọ̀n. Ṣé ìṣẹ́jú mélòó lẹ máa ń lò lórí obìnrin?
Àti òsígbà tí mo lè lo, ó depend ní tó bá rí bẹ̀rẹ̀ ní láì tó
Àwọn question tí n bá ti ń bi yín, ẹ question tí n bá ti ń bi yín ni kẹ́ máa dáhùn. Ìṣẹ́jú mélòó lẹ ń lò lóbìnrin? Go straight to the point. First round, ìṣẹ́jú mélòó?
Èmi ń lo 1 hour.
1 hour first round. Ọmọ ọdún mélòó lẹni tó ń bá mi sọ̀rọ̀ yìí?
Mo ń lo 40 ìyá bẹ́ẹ̀ náà. Kí lẹ́yìn náà?
Ọmọ ọdún mélòó lẹni tó ń bá mi sọ̀rọ̀ yìí?
44 years.
44.
Yes.
So ẹni tó ń bá mi sọ̀rọ̀ yìí, bá oko, kí ni size oko ẹ̀?
Yeah. Tí ò bá le rárá.
Tókò yẹn bá le tán, tó gbéra tán dáadáa, kí ni size ẹ̀? Báwo ló ṣe máa ń tó tó bá gbéra tán, tó gbé? Ẹ mọ̀ pé kó ní bó ṣe máa ń le, ó ní stages. Tó bá gbéra gidi tán, báwo ló ṣe máa ń le? Kí ni size ẹ̀?
Bí like mo lè sọ pé bí ara 8 inches.
8 inches. Ẹ̀dẹ̀lẹ̀ wà ní Washington DC, 44. Ẹ lè ṣe 1 hour. Ṣé anytime tó bá pè yín, ṣé ever ready ni? Ṣé kò ṣe pé bóyá kódẹ́dòbó pè yín sí pé mo fẹ́ fọk?
Èmi ò níyàwó ní àkàtà ìyàwó mi ó dẹ̀ ti lọ sí tó.
Ó ti lọ.
I'm living by myself.
Akátá.
Kò sẹ́ni bọ́dì.
Ẹ dẹ̀ lè service torí ẹni tí mo fẹ́ fún yín, ó ti wọ menopause. Mo fẹ́ kẹ́ ẹ do kẹ́jẹ́ padà yọ̀ǹdí ẹ̀, kó padà bẹ̀rẹ̀ sí ní ṣe period. Ẹ lè service òbò tó ti wọ menopause kó tún jí, kó gbàgbára padà.
Kò sí wàhálà, máa bẹ ẹni yẹn. Èmi ò lè fẹ́ràn tí mo ní lè gbé jáde àti ìmọ̀ lè gbé lọ́dún kan tó máa rí wa papọ̀ because èmi láti
Bẹ́ẹ̀ ni.
Mo láti máa jẹ́.
Iṣẹ́ wo lẹ̀ ń ṣe? Iṣẹ́ lówó lọ́wọ́ tẹ ẹ ní sùúrù, iṣẹ́ lówó lọ́wọ́ tó bá tiẹ̀ pè yín lẹ́sẹ̀kẹsẹ̀ ń sì para ó yá já jáde, ṣó lè sáré gbò hòtẹ́ẹ̀lì?
Àǹtí, anytime. Mo sọ fún yín pé mi nìkan mo dá wà, so iṣẹ́ mi mo máa ń travel. Bẹ́ẹ̀.
Ok, ṣé o wá mòbó ńlá? Ṣé o lè lá òbò? Ṣé o mòbó ńlá?
Ẹ mà àwọn tó fún un tó kọ́ mi iṣẹ́ mi, mi ò bá Nàìjà sí rí. Mo yẹ fẹ́ bá Nàìjà sí Amẹ́ríkà, àwọn tó kọ́ mi iṣẹ́ mi.
So ẹ̀ẹ̀mélòó ló wá lè dóbò láàrin, ẹ̀ẹ̀mélòó wá ló lè dóbò láàrin ọ̀sẹ̀ kan?
Àǹtí, ẹ má jẹun pàrọ̀ fún yín. Èmi ni mo rí ẹ̀dá tó mi jẹ́. Every time máa ń wà nígbà náà.
Ok.
Ìṣòro kan náà.
O ní Washington DC.
Ìgbà tí wọ́n kọ́ wò program mi ẹ̀ DC bẹ́ẹ̀ náà. Bẹ́ẹ̀ kí gbogbo àwọn Maryland, Virginia àti gbogbo àrà yẹn, bóyá wà ní Delaware, bó wà ní ẹni ìlú àyẹ̀dá.
Anywhere ló lè, ṣó lè lọ, ó lè lọ sí Chicago, lọ bẹ́ni tó wà ní Chicago?
Yeah, kò má tà, mo lè mo lómi lọ, mo lè try lọ́bẹ̀, mo lè ní
Ṣó máa gbọ́, ṣó ga àbò kúrú?
Ah, mo gba díẹ̀ o, mo gba díẹ̀ o, height mi like 5'8", 7.
Ok, ṣó sanra àbò tínrín? Mo kàn fẹ́ fojú visualize bó kó ẹ̀ ṣe rí ni o.
Mo lè send picture mi fún yín ìfara òkè bẹ́ẹ̀.
Ṣókó ẹ̀ tóbi àbò rọra? Ṣó kí ni, báwo ni kókó ẹ̀ ṣe rí? Ṣó tínrín ni àbò kí, àbò kí, àbò tínrín, àbí báwo? Describe ẹ̀ fún mi.
Àǹtí, ìṣòro lọ, ó kiri mà.
Ó kí, ok, alright, ẹ jẹ́ àgbékọ̀ mi. For now, ẹ má bínú ẹ̀yin èèyàn mi. Texas, America àbí America, Texas or Maryland or nìkan pè mí for now. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Texas, Maryland, àwọn nìkan pè mí. Àbí níbo ni mo tiẹ̀ tún sọ yẹn náà o? Àwọn tó ń pè mí, ẹ̀yin èèyàn mi, ẹ sì ní sùúrù, ẹ jẹ́ kí n tiẹ̀ sì gba more calls from Texas, from Maryland, but coded ní fuck making mo ń ṣe sí mi ṣe matchmaking, fuck making, kò ń ṣe matchmaking, fuck making. Hello, hello.
Ẹ jẹ́ máa ẹ má fi mí sí speaker o.
Speaker lẹwà o.
Hello ma.
Tẹ́ ẹ bá ti lè pè ní speaker, ẹ gbàgbé ẹ. Hello, speaker lẹwà. Ṣóbìnrin ló ń sọ̀rọ̀ àbọ́kùnrin?
Ní ìtútẹ̀ tó wà ní DC yẹn, ní Maryland lèmi wà.
Ṣóbìnrin lẹni tó sọ̀rọ̀ yìí? Ṣóbìnrin lẹni tó sọ̀rọ̀ yìí? Hello?
Ma.
Ṣóbìnrin?
Obìnrin ni mí.
Ok, ẹ má worry, ẹ má jẹ́ kí ẹ má worry. Ẹni interest ẹni tó, ẹ má worry. Ok, ẹ má worry, má kọ sílẹ̀, má pè yín later. Ẹ lẹ́ ní interest ní ẹni tó pè ń sìn, àbí?
Yes.
Ọmọ ọdún mélòó lẹ́yìn?
Èmi náà 49 ni mí.
Ok, ẹ má worry, ẹ má worry, àá sọ yẹn later. Ẹ má worry, àá sọ yẹn later.
Yes ma. Yes ma.
Mo sọ fún yín pé fuck making ni mò ń ṣe nísìn, fuck making. Fuck making ni. Ṣẹ́rí ẹ àwọn messages tẹ̀ ti lọ ń bì báyìí, irọ́ ni o. I think the guy were many like okay. Ẹ pè mí ni ń bọ̀ nà. Àwọn tó ń pè mí.
Tó lóun wà ní
DC.
Fuck making ni mò ń ṣe. Fuck making. Connect me. Ah, àwọn tó tiẹ̀ ti wá pè mí lórí DC yìí, wọ́n mà ti lé ní mẹ́rin. Ẹ̀yin tẹ́ bá sì wà ní DC, ẹ pè wọlé kí tó máa bá ọ̀rọ̀ mi lọ. Tí n bá ti kúrò lórí abala coded yìí, mo fẹ́ hit topics mo ṣe síta ni o. Ẹ̀yin tẹ́ sì wà ní Texas, tẹ́jọ́kùnrin, hello, hello.
Hello?
Hello, ẹ káàsán, ń bó lẹ́yìn tí ń pè?
Àti Texas ni o.
Texas. Ṣe mọ̀ pé fuck making là ń ṣe, àṣe matchmaking. Coded oko ni mo fẹ́.
Bẹ́ẹ̀ni.
Ṣe ti gbọ́ gbogbo àwọn qualities tí mo kà á lẹ̀ lórí coded oko?
Bẹ́ẹ̀ni.
Ok, ọmọ ọdún mélòó lẹni tó ń sọ̀rọ̀ yìí?
45.
45. Àti bó lẹ́yìn tí ń pè báyìí? Ẹni Texas?
Bẹ́ẹ̀ni, Texas ni o.
Ok, kí ni size oko yín? Báwo ni ṣé gbogbo àwọn conditions tí mo filẹ̀, ṣe ti marry àbẹ́ ti marry?
Ẹ mo ò tí ì marry.
Ẹni 45 àbí?
Mo ti marry, mo ti wà separated. Bẹ́ẹ̀ni.
Ṣe gbọ́ gbogbo àwọn conditions tí mo filẹ̀ lórí fuck making, lórí coded oko? Ṣé ẹ lè meet up condition yẹn?
Gbogbo ẹ̀.
Ìṣẹ́jú mélòó lẹ tẹ bá dóbìnrin lálákọ̀ọ́kọ́, ìṣẹ́jú mélòó lẹ máa ń lò?
Ó depend tó bẹ́ẹ̀ náà máa ṣe response sí. At least ìgbà míì bóyá bí 45 minutes, one hour.
Ẹ báwo lẹ ṣe pẹ̀lú kiss, pé ẹ caress, ẹ kiss, ẹ kọwọ́ bọ̀, ẹ mọyàn, one hour?
Na gbogbo ẹ̀pọ̀ nù.
Gbogbo ẹ̀pọ̀ ní one hour. Kí wá ní size tí oko yín bá gbéra tán, tó le tán, tó ko yín le tán, tó gbéra tán, kí ni bí size wo ni?
Gbígbá bóyá bí Bí 7.
Bí 7. Ṣókó yín sanra ni? Ṣó sanra ni, àbó tínrín, àbó gùn? Ṣẹ́yìn gan sanra àbí ẹ tall, àbí ẹ short?
Mo ga.
Ok.
And òkè ẹ̀ dẹ̀ ó gùn, ó dẹ̀ kì díẹ̀.
Ó dẹ̀ kì díẹ̀.
About 6.1 ní mí.
Ok, ìgbà wo lẹ dóbò kan gbẹ̀yìn?
And that be last month.
Ok, tẹ́ bá wá rí ìdí tó tóbi bí ẹni tó ní waist bíi 54, ní àwọn ìdí tó yagba kan, àwọn fùrọ̀ ńlá gidi, iṣẹ́ ẹ̀mí yín gbé?
Àkúlódé ẹ̀mí gbé.
Ok, tó bá wá pè yín lẹ́ní time pé ó yá, bó ṣe wà yìí, mo fẹ́ dóko, ṣé ẹ lè lówó tẹ́ máa fi gba hòtẹ́ẹ̀lì lẹ́sẹ̀kẹsẹ̀? Ṣé ẹ níṣẹ́ lọ́wọ́?
Mo níṣẹ́ lọ́wọ́.
Ẹ dẹ̀ lè gba hòtẹ́ẹ̀lì tó máa wà convenient fóbìnrin lẹ́sẹ̀kẹsẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹ ti mọ̀ pé coded oko, fuck making at your service ni. Wọ́n lè need the service yín anytime.
Bẹ́ẹ̀ni.
Ok, màá pè yín padà.
All right, mama.
Ah. You would love to call him, but I'm at work. Okay, I can understand. Hello? Hello?
Hello.
Yes.
Hello.
Hello, mo ń gbádùn yín. Hello, mo ń gbádùn ẹni tó ń sọ̀rọ̀ yìí.
Ahmed ló ń sọ. Hello.
Ah, dárúkọ ń bí, ẹ má dárúkọ, mo fẹ́ morúkọ yín. Ẹ gánìṣe orúkọ yín ni Òbóyínká, Òbógbèmí, a fẹ́ morúkọ yín.
Òbóṣeun ló ń sọ̀rọ̀. Okóṣeun ló ń sọ̀rọ̀ láti Texas.
Ọmọ ọdún mélòó ni Okó ṣeun?
39 now.
Ah, 39 yìí kéré díẹ̀ o.
39.
39 yìí kéré díẹ̀ o. Kí ni size oko 39 yìí? Gbà ẹ́ tókò yẹn bá gbéra tán, tó tóbi tán.
We have six and a half.
Ah, ìyẹn kéré díẹ̀. Tó bá gbéra, tó bá tóbi tán gan, tó rọ̀ tán.
Àwọ̀ bíi 7.
Ṣókì ni àbógùn?
Àwọ̀ bíi 7.
Ṣókì ni àbógùn?
Ó kì, ó kì. Ó kì, ó kì dáadáa.
Ẹni tó ń sọ̀rọ̀ yìí, ṣógùn ni àbó tínrín?
Ogun, ogun, èèyàn gíga ni mí.
Èèyàn gíga. So ṣé ti mọ àwọn nǹkan kan tó wà pẹ̀lú oko coded fuck making? Eléyìí ó ń ṣe matchmaking o, at your service ni.
Bẹ́ẹ̀ ni o, mo mọ nǹkan tó wà ń bẹ̀.
Ṣé o níṣẹ́ lọ́wọ́ tó o lè fi ṣe ṣìnà? Tó bá pè é pé ó yá, mo fẹ́ dóko, ṣé o lè gba hòtẹ́ẹ̀lì fún lẹ́sẹ̀kẹsẹ̀?
Hòtẹ́ẹ̀ wà, hòtẹ́ẹ̀ wà, mo lè tún dágbé ni, so èyí tó bá fẹ́, whichever way tó bá fẹ́ ni.
O kò dẹ́ ṣe pé bí ẹ̀wà máa wo obìnrin yẹn, bóyá aṣẹ́wó, wàá tọ́jú obìnrin yẹn o, á jẹun.
Bẹ́ẹ̀ kò sí ẹ ní ẹni kíní pé mo fẹ́ bímọ, mo lóyún, bó bá lóyún ó ní fápò ara ẹ̀ ni.
Mi ò ṣe Mi ò ṣe wàhálà.
Ṣé o dẹ̀ ń fárun ẹpọ̀n ẹ?
Mi ò ṣe agbára Ọlọ́run ká ogun.
Irun ẹ Báwo ni abẹ́ ẹpọ̀n ẹ ṣe rí ń sìn? Ṣé irun wà ń bẹ àbí kò sí irun abíyá ẹ? Gbogbo àwọn onífọ ẹ.
Irun Ah, kò wọn ò sírun bẹ́ẹ̀ o, kò ń sírun bẹ́ẹ̀. Mi gan láì tóbìnrin nírun ní gbogbo bẹ̀, ó máa irritate yàn ni, ó gbọ́dọ̀ wà clean. So obìnrin mi máa complain pé ọkùnrin lè jẹ̀bi òun.
Abíyá kò gbúdọ̀ sírun. Máa gbọ́. Abíyá kò gbúdọ̀ sírun, abíyá kò gbúdọ̀ sírun o, abẹ́ okó kò gbúdọ̀ sírun.
Kílẹ̀ wí? Ó gbọ́dọ̀ ṣe every 3 3 days ni.
Ẹnu ò gbúdọ̀ rùn.
Láìláìláì.
Ṣé o dẹ̀ ń lo Ṣé o dẹ̀ ń lo roll-on?
Nǹkan tó máa ń piss me off lórí obìnrin ni. Tóbìnrin ò bá clean.
Ṣé o ń lo roll-on?
Kílẹ̀ wí?
Ṣé o ń lo roll-on?
Mo ń lo roll-on, mo ń lo àmọ́ ò lè fi yẹn ṣeré. Tóbìnrin ò bá clean gan, kò sí ni, ó máa ń piss me off, ó máa ń turn me off.
39 ni ẹ, ṣé o lè dóya?
Obìnrin gbọ́dọ̀ clean tó
Máa gbọ́, 39 ni ẹ, ṣé o lè máa service ìyá 52?
Ẹ kò yẹn ò ṣe agbára, nǹkan kékeré nìyẹn tẹnu ẹ bá bò. Tó wá ṣàwọ ẹnu.
Tẹnu ẹ bá Ok, wàá dẹ̀ máa Wàá máa ṣó kó ẹ okó ẹ ìyá fi, ṣó ní okó gidi tó ṣe dóbò dáadáa tó máa mọ̀ pé ìyá yẹn máa, ṣó lè lá òbò?
Tó wá ṣàwọ ẹnu.
Ṣó mọ̀ bólá?
Mo mọ̀ bọ́lá bọ̀, mo mọ̀ bọ́lá bọ̀, mo láì finger dáadáa.
Ẹ wàá fíngà bọ̀, wàá lá òbò náà o. Eléyìí kó dẹ̀dì ní gbogbo tó bá fẹ́, ṣé wàá lábò?
Mi ò ṣe agbára Ọlọ́run ká ogun yẹn.
Wàá lá òbò dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Ok, alright, máa pè ẹ́ padà.
Mi ò ní láti ròyìn ara ẹ̀.
Òbò ṣeun.
Ọkọ ṣeun.
Oko ṣeun. Ẹ máa pè ẹ́ later. Mo fẹ́ sáré pé àwọn ẹni kọ́ tiẹ̀ ti sùn lọ. Ẹ̀mí ní ṣe púpọ̀. N bá ti fáwọn, n bá ti àwọn eléyìí bá ti lọ, àtúnṣe mi níjọ́ mi, torí àwọn tó ń disturb mi ni tó fẹ́ oko coded fuck making, kò ṣe matchmaking. Oko matchmaking, ẹ̀yin ẹ máa kóra yín eléyìí. Hello?
Hello.
Yes.
I think
Yeah. Yes o. Ọ̀rọ̀ tẹ Ọ̀rọ̀ Ẹni tó ní interest, tọ́rọ̀ ò dá lẹ́nu ẹ̀ yìí, ọ̀rọ̀ ò dá ṣáká lẹ́nu ẹ̀ yìí.
Mo ní interest sí. Mo ní interest sí. Ọ̀rọ̀ dá ṣáká.
Àǹtí Yínká, mo ní interest ni, ọ̀rọ̀ ò dá ṣáká, a lè ṣe fẹ́ dóbò dáadáa.
Ọ̀rọ̀ dá ṣáká, dá ṣáká ṣáká.
Ayé apalẹ̀ ò sí nílùú òyìnbó fún oko coded. Oko coded ní láti sharp. Àwọn tó lè dóbìnrin nínú kitchen anywhere ni wọ́n á dó obìnrin tẹ́ pé obìnrin á mọ̀ pé nǹkan wo ara òun, kò ń ṣàwọn olóko pàpàpà o.
Ó sharp bàjẹ́. Láíláí, mo sharp bàjẹ́ bàjẹ́.
Ah, ọmọ ọdún mélòó lẹni tó ń sọ̀rọ̀ yìí?
38 ni mà.
Ah, ọmọ ọdún mélòó ló lè dó?
Mo lè dó yàtọ̀, mo lè dó 45 ẹni wọn.
Pè mí padà, 38 yẹn kéré díẹ̀, pè mí padà. Tọba tí bá ráwọn ìyá tó request fún 38, máa pè ẹ́, but for now, àwọn tó request ni mò ń ṣe yìí. Pè mí padà tí bá rẹ́ni tó request fún 38, máa pè ẹ́, but for now kò tí ì sí. 38 yẹn kéré díẹ̀. 39 yìí gan tó bá request fún ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lórí show yìí, tẹ́ ẹ ń gbọ́, ẹ̀yin olóbò coded, ẹ máa gbọ́ èjì yẹn o. Ẹ mọ̀ pé mi gbé gbogbo ẹ̀ sórí o. Hello?
Hello, àti Yínká, ẹ káàsán.
Ẹ ká sọ. Ọmọ ọdún mélòó ló ń pè mí? Hello?
Hello.
Ẹ wẹ, tẹ́ bá ti débi tí ariwo ò sí, kẹ́ pè mí padà, ariwo yẹn pọ̀ díẹ̀.
Mo ti kó ń bẹ́ẹ̀, mo ti kó ń bẹ́ẹ̀, mo ti kó ń bẹ́ẹ̀.
Ọmọ ọdún mélòó ló ń sọ̀rọ̀ yìí ná?
Ah, 42 ni o.
40 kí ni?
42. 42.
Ọmọ ìlú wo ni?
Ah. Ẹ Kwara ló ti wá o.
Ṣé ó wá lówó ṣìnà?
Kò sí wàhálà.
Kò sí wàhálà la máa gbọ́. Ṣé o lè gba five star hotel fóbìnrin?
Why not? Kò sí wàhálà pẹ̀lú ẹ̀.
Ọmọ London eléyìí wà.
Ẹ.
Kí ni specification? Báwo lo kó ẹ ṣe rí? Ṣé ó tóbi ni àbó tínrín?
Ó normal size, ó dẹ̀ gùn, ó dẹ̀ ń ṣiṣẹ́ dáadáa.
Tó bá le tán, tí okó yẹn bá le tán gidi, kí ni size tó máa le sí?
Tó bá le tán, ó gùn gan.
Kí ni size, bí how many inches tó bá le tán, tó gbéra tán?
Ah, ó máa tó 6 o.
Ah, 6 kéré díẹ̀ náà. Ọmọ ọdún mélòó ló lè dó? Eléyìí kókó dẹ́ẹ̀dì o, ẹ̀ dóbò ọmọ kékeré o. Àwọn ìyá tí wọ́n ti wọ menopause, tí wọ́n ń jẹ ìyá okó náà nídìí yín.
Kò sí wàhálà, máa help wọn.
Èwo ni help wọn? Àbọ̀ help ara ẹ̀, Àbó fẹ́ mo já ẹ dànù. Hello, hello. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo sì need àwọn èèyàn ní Texas, Dallas, Maryland. Ẹ jọ̀ọ́, mo sì need ẹ, mo sì need àwọn èèyàn ní Texas, Dallas, Maryland. Ẹ má bínú o, mo need èèyàn bẹ́ẹ̀. Àwọn tí mò ń kọ́ tìyẹn, ẹ má bínú, mo mọ̀ ń kọ́ tìyín ni o. Ẹ má bínú, ẹ jẹ́ kí n ṣe nǹkan tí mo fẹ́ ṣe. Ẹ jẹ́ n pè nǹkan tí mo fẹ́ pè. You are just disturbing me with these calls, man. Ah. Ah. Mi fẹ́ pè straight nsìn, ẹ máa jẹ́ kí n pè straight because ẹ jẹ́ kíkọ́ mi wọlé rárá. Yóò lọ́jọ́ à ń sọ̀rọ̀ Maryland, ó ń pè láti South Africa. Bí mo pè South Africa ń bí ni. Lọ mẹ́ ń lọ. Ẹ má bínú o. Hello.
Ìgbà sí ká.
Ìyá mi, ṣe ti rí nǹkan kan?
Ẹ mò ń wo bọ̀bọ̀ tó pè láti Texas sí ti Maryland DC yẹn tó mo fẹ́ kẹ́ sì máa ṣe program yẹn lọ tó mò ń gbọ́.
Ẹ̀yin ẹ tiẹ̀ describe ara yín gan kọ́, tiẹ̀ kọ́kọ́ mọṣẹ́ tó fẹ́ jẹ náà. Ẹ má dárúkọ yín o, ẹ kàn describe ara yín.
Mo ti gbọ́ mà. Mo ti gbọ́ mà.
Ẹ describe ara yín, ó yá.
Ẹ máa wá ẹni tó máa bá mi dúró síbi ẹnu iṣẹ́ mi kí n lè kúrò kí n sáré pè mí.
Ok. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè yìí, ẹ ní sùúrù fún mi, ẹ jọ̀ọ́. Hello.
Hello, Aunty Nkan.
Hello, sir.
Ẹ káàárọ̀.
Ah, ọmọ ọdún mélòó ló ń sọ̀rọ̀ yìí?
Hello.
Oh, Ọlọ́run. Ọmọ ọdún mélòó ló ń sọ̀rọ̀ yìí?
52 years. I'm calling from Texas.
52 years. Báwo ni, kí ni condition oko yín sìn?
Ah. 6.9, 6.6.4.
Ṣé ẹpọ̀n yín sì dúró déédéé? Ṣé kò ti máa shrink díẹ̀díẹ̀?
Ó dúró Ó dúró déédéé, ó dúró gidi.
Ọ̀rọ̀ ẹnu yín tiẹ̀ sharp. Ọ̀rọ̀ ẹnu yín sharp. Tẹ bá wá ní pé tẹ bá ní kẹfẹ́ Ẹ ń sọ̀rọ̀ láti Texas.
Ó dúró déédéé gidi, ó ń ṣiṣẹ́ nicely. Bẹ́ẹ̀ni.
Tẹ bá wá ní pé tẹ bá fẹ́ dó obìnrin lákọ̀ọ́kọ́, ìṣẹ́jú mélòó lẹ máa lò lórí ẹ̀?
Dallas, Texas.
Ah, àwọn tó ń pè yìí, I don't understand. Ìṣẹ́jú mélòó lẹ máa lò lórí ẹ̀? Oh. Wọn ò jẹ́ kí n gbọ́ yín ni.
Hello.
Iṣẹ́ ẹ ṣe pè mí straight, wọ́n ń já fó, wọ́n ń já kọ̀ yín ni.
Keep it straight.
Ẹ
Okay, let me call you down.
wọ́n ń já ni, man. Wọ́n ń já ni. Àwọn tó dẹ̀ ń jà ń ṣàwọn tí mo fẹ́ ń sìn. Oh. Wọ́n ń já ni. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè láti Texas, láti Maryland, láti America, tó bá ka yín lára, ẹ pè mí straight. Ẹ pè mí straight, wọ́n ń jákọ̀ yín dànù. Fuck making ni mo ń ṣe. Màá máa yájọ́ kọ sí fuck making, matchmaking, fuck making mo ń ṣe lénìí. Ẹ jẹ́ ń ṣe, ẹ ní jẹ́ ń ṣe àwọn topics tó kù mọ́ báyìí. Ẹ jẹ́ tó ń pe direct line mi yẹn, as soon as I finish this program, I'm going to block you. Nobody has right to call my direct line. Please, as soon tí bá ṣe program yìí tán, consider yourself blocked. I'm going to block you immediately.
Fuck making ni mo ń ṣe. Mo mọ̀ pé àwọn wọn ò jẹ́ káwọn èèyàn pè wọlé, calls yẹn kàn ń já mọ́ra wọn ni. Hello?
Hello, mo ti pè direct.
Ẹni tó bá dúró tán, ẹni 6.4.
6.4 ìyá tó wá dúró tán.
Tẹ bá fẹ́ dó obìnrin lálákọ̀ọ́kọ́, ah, ẹ jẹ́ ń gbé nọ́mbà yìí. Hello?
Hello ma.
Ìyá mi, ẹ describe ara yín. Ẹ ṣe ìyá mi, ẹ describe ara yín, nǹkan tó ń bọ̀ wá jẹ.
Ok, mo ní dì í. Mo ní dì í, mo dẹ̀ lọ́yàn, but mo ní dì í, mo ní hips tó pọ̀ gan. Hips mi wà pa, ó pọ̀ gan.
Irú okòwò gan lẹ fẹ́ gan?
52.
Irú okòwò lẹ fẹ́?
Mo like ọkùnrin tó neat, tó dẹ̀ lè ṣeré, tó lè lábò, tó lè finger, kájọ ǹjẹ́ ara wa, ká dẹ̀ mẹ́nu mọ́.
Kẹ̀dẹ̀ mẹ́nu mọ́, that is it. Nǹkan tẹ́ fẹ́ ni pé anytime tẹ́ bá ti pè é báyìí, kó wà at your service. Ẹ nídìí nǹkan kan lọ́wọ́ ẹ, ó kó yẹn nìkan ni.
Bẹ́ẹ̀ni.
Ṣe ẹ like èèyàn ẹ tó lè
kájọ service ara wa, kájọ gbádùn ara wa.
Ẹ dẹ̀ nídìí ẹni tó lè doyin dáadáa tí ẹ máa mọ̀ pé ó kó wo ara yín, torí ó ti pẹ́ tẹ́ ti dókó gidi gbẹ̀yìn.
Èmi torí èmi gan mi eré ṣe fúnra mi. Mo eré ṣe, tí n bá ba ṣeré gan, ibi tí mo ti ń ba ṣeré báyìí gan, ó ti da tọwọ́ ẹ̀ lẹ̀.
Ìṣẹ́jú mélòó lẹ fẹ́ kó lò lórí yín tó bá fẹ́ doyin lálákọ̀ọ́kọ́? Ìṣẹ́jú mélòó lẹ fẹ́ kó lò at least tó bá fẹ́ doyin lálákọ̀ọ́kọ́?
Àbó bá ṣe lágbára sí mi o, mo wà ń lé, bó bá ṣe lágbára sí mi.
Ṣé ẹni sùúrù o, Ẹ fẹnu ara yín sọ, ṣé kó lò ìṣẹ́jú 2? Ṣó ní ìṣẹ́jú 2 lẹ fẹ́?
Ìṣẹ́jú 2 nìbò, ta ló ń wá okó tọ́mtọ̀m mi?
So ìṣẹ́jú mélòó lẹ fẹ́ kó kọ́kọ́ lò lálákọ̀ọ́kọ́?
So alákọ̀ọ́kọ́ yẹn, kó tiẹ̀ kọ́kọ́ sùn, kémi gan ride ẹ̀ fúnra mi, kó wo bí mo ṣe lè ride òun sí, òun náà wá ṣẹ̀ wá mọ bóun ṣe máa wá ṣiṣẹ́ lọ́dọ̀ tèmi fúnra mi gan.
So ó kéré jù ìṣẹ́jú mélòó lẹ́yìn lè fi ride ẹ̀ lókè ẹ bá fẹ́ ride?
Ah, àti nǹkan, màá ride ẹ̀ lókè, mo ṣe lọ 5-10 minutes, mo ṣe ride ẹ̀ wọ́n.
Ok, ṣé wàá mo kó mu dáadáa? Ṣé ẹ lè mú o?
Jókòó lé ni, màá máa ride ẹ̀, màá máa jó lórí ẹ̀.
Mo dẹ̀ rí Mo dẹ̀ rí ìdí yín yẹn, ẹ bá fi ìdí yẹn jókòó lóko, onítọ̀ máa rí àlùjọ náà láyé ni.
Yéè.
Ah, Ah.
yéè. Ẹni tẹ́mi bá ṣe yéè.
Ìdí yẹn bá fi jókòó lóko, a máa rí àlùjọ náà lórí ayé ni.
Ah, kò sí àbíyíká, kò sẹ́ni tó máa kọjá lẹ́gbẹ̀ẹ́ mi tí ò ní wọ́ ìwò rí.
Ah.
Ó tún máa padà wò mí ni pé yéè.
Ẹ ní tù, ṣé wàá mo ṣe mọ okó mu?
Àdáadáa.
Ẹ máa kọ́kọ́.
Dáadáa gidi. Ṣẹ́rí ibi orí ẹ̀ yẹn, tí máa ra fi ahọ́n síbi ihò yẹn, màá ṣàkóso ẹ̀ ní. Àti nǹkan, ẹ má jẹ́ sọ̀rọ̀ jù.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ jẹ́ kó máa gbọ́, ẹ jẹ́ kó máa gbọ́, kó ba lè mọṣẹ́ tó fẹ́ ṣe.
Ẹnu ò ṣe. Àti nǹkan, ẹnu ò ṣe.
Ẹ máa fi ẹran àwọn yín tàkò torí ẹ̀. So ó mì pé like okó tó bá ní adé tó fẹ̀ pẹ̀pẹ̀rẹ̀pẹ̀ lórí.
Ah, àti nǹkan, ẹ máa fi àwọn yín, ẹ máa fi round adé yẹn lọ ni. Ẹ wá parí ẹ̀ sí center bí ihò yẹn, ẹ máa fi àwọn yín sábà yẹn.
So tẹ bá wá jókòó lórí okó, kí ni position tẹ́yìn máa wá wà? Torí ìdí yín yẹn, ẹ̀rù ìdí yín yẹn ń bà mí. Mo okó gidi tó máa lè ṣeṣẹ́ ìdí yẹn. Ah.
Àti nǹkan, tí bá yí ìdí yẹn látẹ̀yìn, kó nǹkan rọra jìdí yẹn mú, kẹ́mi máa ṣiṣẹ́ tèmi, máa máa jó lórí ẹ̀ ní.
Ẹ mélòó ni round tẹ bá fẹ́ kọ́ do yín tó bá mú yín? Ah, bóyá wọ́n ti lọ. Ah, ẹni tó ń pè mí yìí, ara ẹ jẹ́ ń pè máa yìí padà. Fuck making ni mò ń ṣe lénìí. Which abuse? Ibrahim, stop calling me. Hello.
Hello, Aunty Yinka.
Ẹ mò ń gbádùn yín. Mo ní ẹ tẹ bá dóbìnrin lálákọ̀ọ́kọ́, ìṣẹ́jú mélòó lẹ lè lò lálákọ̀ọ́kọ́?
Under 10 minutes.
Under 10 minutes. Ìjẹ́ lè lá òbò?
Ah, mo good bàjẹ́, ǹjẹ́ kí n lá plate.
Finger ńkọ́? Finger ńkọ́?
Mo ń try, mi ò gbogbo mo fi bẹ́ẹ̀ good the finger, but mo ń jẹ plate dáadáa.
Èwo ni plate? Àwọn ò sọ plate ń bí, kí lẹ̀ ń jẹ? Mi ò lábọ́ ń bí.
Ogbó, mo ń jòbó dáadáa.
Ẹ ń jòbó dáadáa. So ẹ ń jòbó dáadáa. So ẹ ẹ̀dẹ̀ ní sọ wípé ẹ̀yin lè lá òbò, Kẹ ẹ la báyìí kí gbogbo ẹ̀ kó dá ṣáká.
Àti nǹkan tẹ bá fún tẹ bá wùkú mi pẹ̀lẹ́ nìkan ni aṣááròyìn fún yín padà.
Wọ́n ṣe mọ̀ wípé báwo lẹ ṣe fẹ́ kí ìdí, torí ṣe ní okó tó ní kìmí tó jẹ́ pé tó bá jókòó lé pẹ̀lú àwọn ìdí tó ṣe pé kíní àwọn fùrọ̀ ńlá, ṣé kò ní weak oko yín?
Kò lè weak okó tó gùn dáadáa ni, tó dẹ̀ lára, ó dẹ̀ kò ṣe pé ó gùn lásán.
Kò ń ṣe okó kò ń ṣe okó àrísítọ́ o.
Kò ṣe pé ó gùn lásán. Ẹrù wà ń bẹ, àti nǹkan ìgbàgbé, ẹrù wà ń bẹ gidi.
Ẹ dẹ̀ ní 52 níyín, torí àwọn tí mo ní lọ́wọ́ wọn tiẹ̀ màá bá yín, màá plead ṣá. Àwọn under 40 mọ́ 50, 45 náà fẹ́ tí agbára sì wà lára wọn dáadáa, bọ̀ ṣé agbára sì wà lára tiyín dáadáa?
Mo sì strong ju yẹn lọ, mo sì strong ju yẹn lọ. Ẹ try mi pẹ̀lẹ́ nìkan, máa sọ fún yín. Ẹ try mi pẹ̀lẹ́ nìkan.
Gbogbo ẹ̀yin oníòbò kódé, ṣe lówó tẹ́lẹ̀ fi gba five star hotel, bóyá tó bá pè yín at your service anytime tó bá fún ní ti service yín?
Àmọ́ oníṣẹ́ mi lọ́wọ́ mi nìkan mo dá wà l'Amẹ́ríkà náà.
Ẹ dẹ̀ máa lè gba hotel tó obìnrin bá lòun ò bá yín gbélé, pé hotel mo fẹ́ kó ti lọ dómi, ṣe lè gbà á?
Lágbára Ọlọ́run.
Ẹ ń ṣe lébi, ẹ ń ṣe tó máa ní pé ó fẹ́ lọ ẹ kó dẹ́ẹ̀dọ̀ òbò yìí, ẹ lè lọ dóbìnrin, ẹ tí ẹ ní láti mọ ibi tóbìnrin yẹn ń gbé, ẹ lè lọ dóbìnrin mọ́lé o.
Láyé àti kó tó láéláé, àti ká máa sọ fún ẹni yẹn, máa sọ fún yín tó bá yá.
Òun lè mọ́lé yín bọ́, yín ò lè lọ do mọ́lé o.
Àǹtí ká gbogbo yẹn ó yé mi, ẹ mọ̀ pé coded ni.
Ẹ kó dẹ̀dì ni, ẹ lè ríra yín títí gan kẹ́ má kíra yín.
Second street mi gan ni ò fẹ́ mọ ibi tó ń gbé, kó ṣáà máa kọ́ ṣáà máa ríra, kó lè máa fún ṣe nicely.
Níjọ́ tó bá dẹ̀ ti ní ìdí yín, ó bá ti pè yín, mi ò fẹ́ gbọ́ pé mo wà lẹ́nu iṣẹ́, kóbìnrin tó lè pè yín. So iṣẹ́ ara yín, àwọn tó bá ń ṣiṣẹ́ ara wọn la fẹ́, torí ìjọ́ tó bá ti pè yín, agro ti mu nìyẹn, ẹ dẹ̀ láti lọ dóbò ǹjẹ́ náà.
Mo ń wà lift ni mò ń wà, àrẹ lift driver, iṣẹ́ ara mi mò ń ṣe.
Ó ti tán, màá pè yín ní Texas lẹ́wà, màá pè yín later after show yìí. Ọlọ́run mo èmi tiẹ̀ láìka ọ̀rọ̀ dáṣáká. Kí ni colour omi òbò náà?
Ah, kò jọ funfun, kò jọ, ó lókàn rárá rí bákan bákan ni.
Bákan bákan wo lórí? Bákan bákan wo lómi òbò rí? Bákan bákan wo lórí?
Ẹ á lè ní ó funfun, àdèlè ní ò mọ bí ṣe lè ṣàlàyé ẹ̀ṣà.
Báwo ló Ṣé ẹ ti
Kò ń ṣe funfun. dàbí kò dẹ̀ ń ṣe bí kò ń ṣe pé kò dẹ̀ ń ṣe pé ó dàbí sperm, kò ń ṣe bí kò dàbí cement tọkùnrin, kò dàbí tàtọkùnrin.
Ṣé ẹ ti dóbò, ṣé ẹ ti dóbò tó rùn rí?
Àìrọ̀, Ọlọ́run ní jẹ́ o.
Ok, tẹ́ bá ti
Ní Nàìjíríà ni mo dẹ̀ ní kó mú pátá ìpadà, mo lọ gbé ní Bádíà.
Báwo ni? Ok, ẹ describe òbò tó rùn àtòbò tó neat, ẹ describe ìyàtọ̀ rírùn.
Òbò tó rùn, tó bá ti wọlé tó ń bọ́ pátá báyìí, ẹ̀ lè dúró. Tó bá dẹ̀ ń bọ̀ lọ́dọ̀ yẹn, tó bá fẹ́ wá bẹ̀ yẹn ló máa wọ pátá tuntun. Tó bá dẹ̀ ti wọlé báyìí, wàhálà dé ni. Ẹ bá ti lè bọ́ báyìí, ó máa rùn, òórùn máa gbánú lé ni.
Òbò tí ò wá rùn nǹkan, kí ni òórùn òbò tó neat?
Òbò tó neat á máa dàbí pé ìgbà tí èèyàn bá máa ra gbóòórùn ẹja fẹ́rẹ́fẹ́. Ẹ mọ̀ tí wọ́n bá fọ, tí wọ́n bá ṣe ẹja tó wá fọ ọwọ́.
Òbò gbúdọ̀ rùn bí ẹja o, ó ti ní yeast nìyẹn, òbò gbúdọ̀ rùn bí ẹja.
Ṣe pé máa tó máa orúkọ pòrùn yẹn máa gbalé.
Ẹ mo ń gbádùn yín.
Àti ìjà òbò tó yìí lè dókó mú ni o, kò sí àwọn òbò tó ti lọ fálọ̀mù fọ o.
No, ìṣẹ́jú mélòó, ẹ ní sùúrù, ẹ má gbọ́, ẹ má worry, tẹ bá rí fùrọ̀ mẹ́wàá, ìṣẹ́jú mélòó lẹ fi lè lá òbò?
Àti ìgbà máa ládé tó máa fi kọ́ mi, ẹ mọ̀ pé mo gbọ́dọ̀ la to her satisfaction.
So ẹ lè lá òbò kó kọ́kọ́ damira kẹ́ tó wá do.
Tá a máa kó gbàrí fún mi.
Tẹ bá ti ń do, tẹ bá ti ń la lọ́wọ́, ẹ gbọ́ o, kó dé fuck making là ń ṣe o, à ṣe match making o, fuck making, dídó making. Eléyìí oko òbò dídó mẹ́nu mọ́ ni. Ẹ gbọ́, wọn ní kẹ́nu yín bò wọ́n pé kẹ́ ríra ní party, kẹ́ ní àmọ́ ti dọ́rí àkẹ́wọ́ tí ò bá ti fojúlẹ̀ láti kí yín, ẹ má kí ẹni obìnrin tó bá wà lọ́dà fuck making.
Èmi kò fẹ́ mọ̀ yẹ́ ẹ̀rí, àti nǹkan kó má mọ̀ mi kí má mọ̀.
Ẹ má kí ìjọ tẹ ibi tẹ má ti máa kíra yín ní yàrá tẹ bá ti fẹ́ dóra yín.
Àti nǹkan ní bí o tiẹ̀ fẹ́ mọ̀, òun náà fẹ́ mọ̀ mi.
So
Bàbá rẹ̀ ti yà parí ẹ̀ka ẹ̀kọ́ abápàdé mọ́, tó bá tún jọ́, tó bá tún di lórí àtúnyá náà nìyí.
Ẹ máa no, ẹ wà níbẹ̀ at your service, ẹ jọ ń service ara yín. Níjọ́ tẹ̀yin náà bá nídìí òbò, ẹ pè pé arábìnrin, mo nídìí òbò, Já lọ dóra wa.
Bó ṣe wà ní.
Ẹ so ẹwọn wèrè kan máa bú mi sìn, kí ló ń ṣe infidelity? Àwọn oníranù èèyàn, ẹ̀yin ò mọ̀ pé àwọn èèyàn
Ẹ má tẹ wọn lọ, àwọn kan náà
ẹ mọ̀ pé àwọn èèyàn máa ń nídìí okó òbò. Ẹ jókòó síbẹ̀, godmother lẹ́ ń bá sọ̀rọ̀.
Òtútù ló ń bọ̀ yà, ẹ̀jẹ̀ kí ara bá mi wá bíi méjì ẹ̀jọ̀ torí Ọlọ́run.
Ah, irọ́, ẹ ti fẹ́ ṣèṣekúṣe.
Òtútù kọlẹ̀kùn.
Ẹyọ kan tí mo fẹ́, àwọn tó àwọn coded òbò tó wà lọ́ndà kínní, lọ́ndà àwọn àsíá yìí, àwọn òbò tó jẹ́ pé àjẹ ìjẹ tán, ẹ̀ lè jẹyọ kan tán ni.
Ok ma.
Ìdí àwọn ìdí yẹn, àwọn ìdí tó jẹ́ wípé tẹ́ ẹ bá do tán, ẹ sì máa rántí, ẹ máa rí àlùjọ náà láyé.
Àti
Ẹ lọ jókòó. Hello.
Hello.
Hello, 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 sir.
Hello ma. Mo ní ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ sí.
Àwọn àlùjọ
Ẹ jẹ́ kí n fẹ́ lómi láyé ẹni yẹn á padà rí fún iṣẹ́.
Àwọn ìdí Ok, hello.
Náà ní ká.
Kí ni ẹ kí ló tẹ̀ ń fi mú sọ̀rọ̀? Ẹ̀yin yóò lè mọ̀ bódò.
Mo ní ẹ̀ lọ, àǹtí Yínká, imú bò ó. Àní
Ta ló ń pè mí lórí private number mi?
Kò sí mú
Leave me alone. Ah!
Ẹjọ, ẹjọ, ẹ jẹ́ kí èmi náà wọlé o. Ah, mo wà ń bẹ̀ o.
Kí lẹ wà ń bo? Kò tí kàn yín, kò tí kàn set yín.
Láti àwọn lára set tó fẹ́ jẹ òbò ní tó fẹ́ máa dókò tó dáa.
Amẹ́ríkà là ń ṣe lọ́wọ́. Ẹ lọ jókòó. Hello, hello.
Hello, àti Yínká.
Kí ló dé tẹ̀ ń slow kẹ́ tó sọ̀rọ̀?
Àmì ìmọ̀ pẹ́ ti pick ẹ ni.
Ẹ̀hẹ̀n, mo ń gbádùn yín. Obìnrin náà lè pè wọlé tó bá nídìí Coded oko o, pè wọlé.
Ẹ káàsán.
Mo láwọn tó ti wà lọ nílẹ̀ already. Ẹ mo ń gbọ́ ọ̀rọ̀ yín, ọ̀rọ̀ ẹ̀yẹn ò jágere. Hello.
Hello, ẹ káàárọ̀ láti bí o.
Ẹ̀hẹ́n, àwọn ọ̀rọ̀ lélẹ̀ ó bó ṣe jágere. Ọmọ ọdún mélòó ló ń sọ̀rọ̀ yìí?
Ẹ jọ, 44 ló ń sọ̀rọ̀.
Ìyàwó yín kọ́?
Ah, ó wà nílé ìlú wa ń ta.
Ah, tó bá lọ ka yín ibi tẹ́ ti ń sọ̀rọ̀ nǹkan, èyí tẹ́ ń sọ̀rọ̀ tí ohun Oǹdó, ohun Oǹdó wọ̀n nínú Nínú sọ́mọ Oǹdó ni yín ni?
Ẹni? I'm from Ondo State.
Ẹ lè dóbò dáadáa. Ohun Oǹdó wọ̀n, ohun wọ̀n nínú kìyín.
So really, tẹ́ bá wọ́n pé gbogbo àwọn tí ẹ̀ ń sọ yẹn, wọn ò sí lérí àbí ní US, but tẹ́ bá rí èèyàn tó wà ní Massachusetts, Massachusetts lè ní wà.
Ah, ok, ẹ jẹ́ ká sọ̀rọ̀ later. Ní tí ẹ gbọ́ bẹ̀ yẹn rí. Hello, hello. Oh. Mo mọ̀ pé àwọn èèyàn ò ní fẹ́ gbọ́, wọn ò ní fẹ́ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ lénìí mọ́. Ẹ kúrò jàre, ẹ jẹ́ n. These people should leave me alone, man. Ah, àwọn ìlú tí mo fẹ́ gangan ìjẹ́ kó wọlé. Kí ni ti pè mí? Amẹ́ríkà dẹ̀ ló ti ń pè mí, torí ẹ̀ mo ṣe ń pè padà.
Ẹ jọ̀ọ́, mò ń drive, ẹ jẹ́ n pè yín padà, mo ń drive lọ́wọ́.
Ẹ̀ ah, okay. Àwọn people you come bombard me with calls me, man. Oh. Hello?
Hello, Aunty Yinka.
Yes. Mo lẹ ti ń pè.
Àti Texas la ti ń sọ̀rọ̀.
Ọmọ ọdún mélòó lẹni tó ń sọ̀rọ̀ yìí?
Ọmọ 40 years old ni mà.
Ẹ lọ, ẹ sì lọ ní sùúrù náà. Àwọn kí ni?
Àǹtí.
Ẹ?
Ẹ jọ̀ọ́, ẹ bá wa náà wá àwọn ìyá, ẹ bá wa wá àwọn ẹjọ́ náà, Àǹtí Yinka. 40 years old ò kéré náà, ò kéré náà ayé.
Ìyàwó yín ńkọ́? Ìyàwó yín ńkọ́?
Àǹtí Yinka, ìyàwó wà ń bẹ̀.
Ẹ kí ló wá ṣẹlẹ̀ síyàwó? Kò tiẹ̀ sí. Hello?
Hello, Àǹtí Yinka.
Kí ló tẹ́ ẹ lè sọ̀rọ̀? Ẹ sharp now, ẹ̀yin ò lè mọ̀ bódò, ẹ̀yin tẹ́ ẹ sharp yìí.
Mo ń sọ̀rọ̀. Àǹtí Yinka, mo ń dó yá sí o.
Kí ni size tó kọ yín bá le tán? Kí ni size ẹ̀?
Six ni àwọn òǹparọ̀, mẹ́fà ni.
Ah, ṣé ní ìgà bó àwọn kó mẹ́fà yẹn ò lè tí wọn lè tí nǹkan oṣù jáde.
Àǹtí Yínká, ẹ gbàgbé, a máa ti gbogbo nǹkan tó wà nínú òbò la máa lò, gbogbo ẹ̀ máa jáde, ó máa jáde tán.
Ṣé mo bólá?
Ẹ má worry. Ah, yìí pàrípà ọ̀la yá sí pẹ̀lú àti eléyìí ń sọ̀rọ̀ ẹnu àwa ńláàbò à ńláàbò.
Ọwọ́ ńkọ́?
Gbogbo ẹ̀ là ń ṣe, ayé bá ń la náà la máa tọwọ́ bọ̀.
Ok, à á sọ̀rọ̀ later.
Texas la wà, àti Yínká, ẹjọ́, Texas ni ẹjọ́.
Ok, mo ti gbọ́. Àwọn eléyìí, àwọn aládòya leléyìí, ó ṣe ń sọ̀rọ̀ gan, ó sàn bẹni tó máa wà ṣe pé kinní àwọn aládòya. Gbogbo ẹ̀yin tẹ́ ń send message, I won't read your message. You better stop sending me message because I'm not going to read it. I'm not going to read your message. Kò fún ẹ gbàgbé ẹ. If you cannot call, forget it. Hello? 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 Yeah? Hello?
Sórí program lẹ́wà.
Orí program wa o.
Yeah.
Mi ò ní gbé kọ̀ yín o. Tó bá jẹ́ pé ẹ fẹ́ pè mí fún obìnrin, tẹ́ bá máa pè mí later, mi ò ní gbé. I won't pick it. Tẹ́ bá pè mí fóbìnrin later, mi ò ní gbé. Níwọ̀n bá wálé ayé ẹ̀, ó máa ń sinmi ni, kẹ́ fi mí sílẹ̀. Fóònù mi ti fẹ́, ó fẹ́ laná. Ah. Gbẹ̀yìn tẹ́ ń pè ní private line, mi ní gbé. Mo fẹ́ ṣe obìnrin pẹ̀lú oúnjẹ àti obìnrin tó ní ọmọ pẹ̀lú ọkọ tẹ́lẹ̀. But the way you stand, I don't think I am able to do it because I have a studio section at 5 o'clock and it's past 4 now. So I need to round off the show and hit the road. For those of you requesting that I do my program in English, unfortunately, I'm not able to do that. Even with this content, you see that I'm not getting any money on Facebook because of my content.
Your call has been forwarded to an automatic
So if I start to run my program in English, then I stand the chance of losing my page. So I'm not able to do that because mi ò mọ bí mo ṣe fẹ́ máa da àwọn okó àtòbò sọ. So I don't want to risk it. I'm almost eating a million followers. So kò ní da kí wá sọ pé bóyá mo fẹ́ lọ lose it because some people cannot understand my language. You better find a friend to interpret àwọn nǹkan tí mo ṣe fún ẹ. Unfortunately, I'm not able to do that because gbogbo èèyàn ló ń gbowó lórí Facebook. I don't get anything. I don't get a dime on Facebook. I don't even bother myself over it. Kí ni star yẹn tó fún mi tẹ́lẹ̀, wọ́n tún ti yọ, tó bá tún yá, wọ́n á tún dá padà. Àtijọ́ tán ní kí n gbowó mi látijọ́, mo mọ nǹkan tí mo fẹ́ ṣe. Mo kàn fílẹ̀ ni. So I'm happy with the way I am. I'm not struggling for anything. I'm not fighting to get money on Facebook. So please, I can't run my program in English because I don't want to lose my page. I don't want to lose my followers because àwọn kan understand nǹkan tí mò ń sọ. And you know that nǹkan tí mò ń sọ, tí bá bẹ̀rẹ̀ sí ní sọ ní English, a lot of things will happen and people will not be there for me. I've worked so hard, tirelessly, to achieve my followers, to get where I am today. So I'm not ready to risk it at all. For pé mo fẹ́ sọ, mo fẹ́ máa sọ, mi tiẹ̀ ní kò ní dùn lẹ́nu mi kí n máa pé kí n máa sọ pussy, vagina. Ẹ má bínú. Kò ní dùn lẹ́nu mi kí n máa sọ okó òbò ní òyìnbó. Kò ní dùn. Kò tiẹ̀ ní dùn. Even a radio program tí mò ń ṣe, tẹ́ bá mọ nǹkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀ ń sìn, ẹ mọ̀ pé this is just a part of me that I don't think I can change. Pé bóyá tí n bá fẹ́ ṣe program, kì í ṣe á máa ní oko kìíní. I can't change. It's part of me. Partner mi náà mọ̀ gan, màá tún fi bá ṣeré, àjọ ṣeré, máa pé kó òbò kankan, ó ti mọ́ mi lára. Bọ̀ kó ṣe bí a ti wá wà níbi iṣẹ́, tí n bá wà níbi iṣẹ́, mo mọ̀ pé mo láti wà professional, so mo ò kí ń tẹ̀ ń dábàá ẹ̀. A lot of people, àfàwọn tó bá ti mọ̀ mí tẹ́lẹ̀ lọ́ máa ní, "Ẹ́, Yínká TNT." Màá kàn dẹ̀ smile, màá dẹ̀ gbé sára.
So I'm sorry for those of you that understand the Yoruba. It's quite unfortunate, but there's nothing I can do about it. I can't, because I don't want to lose my page. So wọ́n tiẹ̀ ti fún mi láwọn warnings gangan. Ẹ jẹ́ kí n sọ fún yín níbi tó bá dìde. Ẹ rí i pé fóònù mi ò kí ń ring out. Anytime tí fóònù mi bá ring out, tó bá lo bí ringtone ọ̀kíní kan, wọ́n máa ń copyright page mi. Ó pẹ̀lú nǹkan tó ṣe yọ star mi kúrò nísìn, torí àwọn tó máa ń kọ̀ wọlé, àwọn ringtones yẹn, ó pẹ̀lú nǹkan tí wọ́n ṣe yọ star mi lórí page mi. So I don't want to even stress myself. I don't want to risk it. I don't want to get involved in such that wọ́n máa sọ pé wọ́n block page mi àbí wọ́n bring page mi down. So if you do not understand my language, you can find a friend to interpret, or you can call me after the show if there are things you want me to discuss or you want me to explain to you. I can find time to do that. But pé mo máa change or page mi, unfortunately, I'm not able to do that. I'm sorry about that. Ṣó ti yé yín? Mi ò ní lè ṣe because enough punishment ní pé mi ò kí ń gbowó torí content mi, kí n tún wá lọ lose page mi, kí n lọ lose fan mi, because wọ́n ti warn mi lẹ́ẹ̀mẹ́ta. Tó bá gbé page mi lọ báyìí, wọ́n gbé lọ nìyẹn, and I have to start all over again. Even the Almaroof, ẹ káàsán sá ọ, ṣàlàáfíà lẹ́wà o. Even the other page tí mo open, TNT TV. Hello, hello, ìyá mi.
Hello, àti Yínká.
Màá.
Èwo ló fa òyìnbó?
No, mo kàn explain fáwọn tó fẹ́ kí
Àwọn tá a ti náà Yorùbá gan ló yẹ kẹ́ fi explain fún ọ. Àwọn fans yín ò fẹ́ gbọ́ òyìnbó lórí platform yẹn. Ẹ̀yin náà dẹ̀ máa ń já anybody tó bá ti ń sọ òyìnbó ẹ̀ pé ẹ bá já wọn dànù. Ẹ má tiẹ̀ welcome ẹ tó bá ní kó sọ òyìnbó. Ẹ bá wọn sọ pé kó lọ́wọ́ ẹni tó máa tu fún wọn. Ẹ sọ lédè Yorùbá, kó lọ́wọ́ ẹni tó máa interpret ẹ̀ fún wọn lédè òyìnbó. Platform yẹn ò ń ṣe platform òyìnbó. Ẹ bá wọn comment àwọn èèyàn. Wọ́n sọ pé Yorùbá làwọn fẹ́, àwọn wọ́n enjoy Yorùbá. Ẹ má try ẹ̀ rárá. Ìkọ́ tó kọ síbẹ̀ yẹn nìyẹn. Àwọn tí yín là ń sọ̀rọ̀. Ẹ má bá anybody bá ti sọ òyìnbó, ẹni kọ́ lọ́wọ́ interpreter ọkọ lọ bèrè lọ́wọ́ Google. Wọ́n á interpret ẹ̀ fún wọn. Ẹ bá jẹ́ kọ́dà ìbá ti yín rárá, ẹ rọra bá lọ bẹ́ẹ̀ ṣe ń lọ yẹn, ọlọ́wọ́ á dúró tì í.
Àmì, ìyá mi, ẹ ṣé gan.
Ó dà ọ́.
Ẹ ṣeun. So bí mo ṣe ń sọ lọ, ẹ má bínú, kò ní ṣeé ṣe. Ẹ jẹ́ ká ra máa sọ Yorùbá wa. Ẹ má jẹ́ torí wọ́n máa gbé péjì lọ. Tọ́ bá dẹ̀ ti gbé péjì lọ, ó tán nìyẹn. Mo lose àwọn Almaroof ṣe wà pa. Ẹ ṣé o, ẹ kú àdúró tí o ní gbogbo ọjọ́. God bless you, my brother. Ṣó ti yé yín? So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ jẹ́ mo ò ní lè ṣe àwọn topic tó kù mọ́ because mo ní studio selection. I need to go now. I need to round off this program and I go máa lọ. Gbogbo ẹ̀yin ará Texas, ará Maryland, ẹ má pè mí lẹ́yìn èyí tí mo ṣe yìí. Màá fix yín up, màá fún yín náwọn, màá fix yín up. Ẹ má worry, ẹ má pè mí lẹ́yìn o. Mo máa padà wá níjọ́ mi, wá ṣe London, wá ṣe Naija. Ẹ má pè mí lẹ́yìn fún fuck making. Ẹ má pè mí lẹ́yìn, ẹ jọ̀ọ́. Mo tún máa padà wá níjọ́ mi láti wá ṣe. Ẹ jẹ́ kí n tètè máa lọ. May God bless you all. Don't forget to go on Shabari. Ẹ má gbàgbé láti lọ sórí shabarikolo.com fún ẹ̀yin tẹ́ ẹ lè send message. À ń ṣiṣẹ́ lórí ẹ̀. But ìwọ tó bá fẹ́ matchmaking, not fuck making. Fuck making yàtọ̀ sí matchmaking. Ìjọ fuck making máa wà, ìjọ matchmaking máa wà. Wọ́n tó bá fẹ́ matchmaking, kọ́kọ́ lọ sórí Shabarikolo kó lọ register. Tó bá ti register, o lè wá pè mí. Tó bá pè mí tí mi ò bá dá ẹ lóhùn, send mi ní message, I will call you back. Ire o, ó dàbọ̀. Ẹ má gbàgbé o, Danabix Homes and Properties, +2347044433316. Ire o, ó dàbọ̀. Shabarikolo.com. Bye for now.